ولكن الله يزكي من يشاء والله سميع عليم.
Bá a ti wá bá a mọ́ iná jẹ̀mọ́. Ọlọ́run ọba tó ṣẹ̀dá èmi àti ẹ. Ó tún sọ sí lẹ́ẹ̀kan náà pé òun Ọlọ́run bá yìí ṣe kẹ̀mẹ́ yẹn ṣá, òun ló máa fọ ẹni ó bá fẹ́ mọ́. Yòṣáàkì mẹ́rin ṣá, òun àtọ́tẹ́ni rẹ. Ẹ̀dá ni ó máa fọra rẹ̀ mọ́ kó mọ́. Bọ́ọ̀ bá sí nínú ẹni ó bá lọ́dọ̀ Ọlọ́run kọ́. Àfẹni Ọlọ́run ọba bá fọ̀ mọ́, òun nìkan náà ni ó mọ ibọ́ lọ́dọ̀ àṣetáni. Bẹ́ẹ̀ bá lóun jẹ́ ni mímọ́, àṣetáni tó pọ̀ lóbìnrin wọlé sèyàn ti páàsì ẹ̀. Tó bá náà jẹ́ ni mímọ́, àṣetáni tó pọ̀ lọ ọkọ̀ wọlé sẹ́wọ̀n náà ti páàsì ẹ̀. Àṣetáni gbọ́dọ̀ ọ̀gá sọmọṣẹ́, ó gbọ́dọ̀ ọmọṣẹ́ sọ́dọ̀ ọ̀gá, ó gbọ́dọ̀ àfáà sọmọkẹ́, ó gbọ́dọ̀ ọmọkẹ́ sọ́dọ̀ àfáà. Ǹjẹ́ nínú àṣetáni tó wá ṣẹlẹ̀ yìí ìjà àti mórí mọ́bẹ̀ jáwá lè máa pera wa lẹ́ni mímọ́ nítorí pa àti kírun? Ǹjẹ́ wá lè máa pera wa lẹ́ni Ọlọ́run tọ́lọ́run fẹ́ báwa la ní gbogbo ayé nítorí ipa àti ń gbààwẹ̀? Wàlákìn wọ́n yóò sọ pé mo yẹ sá. Ọlọ́run yóò máa fọ ẹrú tó bá fẹ́ mọ́ nínú ẹ̀dá, ẹ̀dá ò lè fọrẹ ẹ̀ mọ́. Ta lẹni rẹ? Ọlọ́run ló mẹ́ni rẹ. Ta lè yan rẹ? Ọlọ́run ló mẹ̀yàn rẹ. Àwa kírun òkan pé lágbájá ẹni rẹ ni. Sásẹ̀táni ò gbọ́ ọmú pẹ̀lú ìrù rẹ tó ọ̀rọ̀ mọ ìyá rẹ ní Ìsìláàmù tó fẹ́ kó sínú kòtò tó ní ẹ tì síbẹ̀? Sásẹ̀táni ò tí ì gbọ́ ọmú pẹ̀lú ìrù tó ń kí àtàwẹ̀ tó ń gbà ní gbogbo ìgbà tí wọ́n mọ̀ pé mùsùlùmí ni ọ́, tó já sí pé inú ilé rẹ àlejò kan ò tó débẹ̀ kó lọ́dún kan níbẹ̀ pẹ̀lú ìdùnnú? Sásẹ̀táni ò tí ì gbá wọn náà mú báyìí? Ìyá alásàlátù wọ́n wá ní lágbájá, wọ́n ní kì í máa sọmọ dáadáa, kò sì ṣàìdá sí wọn náà rí. Ǹjẹ́ àṣetánì ò ti gbá wọn náà mú látara ẹni tẹ́ ló ṣàìdá tí wọn náà ń bá wọn sọ pé àìní burú ni? Ọlọ́run ọba tó sọ fún Ànábì wa Muhammad, ó ní walakinna Allah, òun Ọlọ́run ọba nípa pé òun Ọlọ́run ọba yùsákèmé yasa, òun ló mẹ́ni tó mà. Akírun pa àti jẹ́ ni mímọ́, agbàwẹ̀ pa àti jẹ́ ni mímọ́, àjọ sàká pa àti jẹ́ ni mímọ́, kódà ká máa náwó fún ọmọ òrukàn pa àti jẹ́ ni mímọ́. Lóòótọ́ là ń nà kí làníyàn tó fi ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí? Sáníyàn pé ẹ̀ akúkú ju lágbájá lọ ní ẹja fún onítọwọ́ wa kẹ́kẹ́ ó má pa kú. Àníyàn kan nù. Àníyàn kan ní ẹja sí lọ́run lára rẹ̀. Àníyàn kan ní bẹ́ẹ̀ ẹ bá kúkú fún náà kò ní mọ̀ọ́rẹ́ sáà máa retí oore lọ́dọ̀ ẹ̀dá ni, àbí ká retí oore, ká retí ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní wá. Walakinna Allaha man yasha. Ọlọ́run ní òun Ọlọ́run ọba, walakinna Allaha yasha man yasha. Òun ló máa fọ ẹ̀dá mọ́. Bá a bá ti wá kírun, á tún máa wá tọrọ lọ́dọ̀ pé kọ́lọ́run ṣe wá lẹ́ni rẹ̀, ó ṣe wá lẹ́ni rẹ̀, báwọn bàbá wa tàná ti máa tọrọ. Torí àti ìdẹni rẹ̀ tán. Àníyàn tá ń lò tí ìjà dẹni rẹ̀ tán. Àfáà ló ṣáájú dẹ̀lú, ó sì wò pé àfáà ló gbọdọ̀ wọ̀lú yìí. Gbogbo nǹkan ní wọ́n ń sáré pé láti ṣe nítorí kí lẹ́nu tó fi ní wọ̀lú. Ẹnìkan ajá ṣáájú, ẹnìkan a sì jẹ́ ẹgbẹ́, ẹnìkan àjọba, ẹnìkan ajẹ́jọ́yè. Gbogbo wọn ò lè tó lórí lẹ́ẹ̀kan náà. A máa wá fi ọ̀wọ́ wọra wa pẹ̀lú kòtọ́lọ̀ pé kálukú sí ẹni Ọlọ́run wá tò síwájú ò gbọdọ̀ wá ríra rẹ̀ bí Ọlọ́run. Àgbọ̀dọ̀ wá bá wa la ajá sáájú lóde tá a kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ká wá bá wa la ti dá àdúgbò ayé. Walakinna Allaha yasmi man yasha. Ọlọ́run ló mẹ́ni ó mọ́ nínú wa. Ẹ jẹ́ káwa náà ṣàtúnṣe ibi tá a bá kù sí. Wallahu sami'un alim. Gbogbo ẹni ó sọ̀rọ̀ rẹ lẹ́nu, àtẹni ó fi tiẹ̀ pamọ́ sínú, Kálukú wa lè múra, tá a bá gbọ́ wá sí yóò máa ṣàtúnṣe iṣẹ́ wa, ibi a bá kù sí yóò máa ṣàtúnṣe rẹ̀. Jàmáà, ẹ jẹ́ rántí ọjọ́ tí ó kù àwa nìkan. Ká ṣàfọ̀mọ́ ara wa, ká ṣàfọ̀mọ́ iṣẹ́ wa. Ẹ jẹ́ ṣàfọ̀mọ́ ẹ̀mí wa. Ẹ má sì já rò páwa nìkan la gbọ́n, páwa nìkan la máa ṣe láyé. Ẹ má sì já kírun gẹ́gẹ́ bí báńkì pé à èrò wa wà láì kò sí kankan mẹ́ àti wà jẹ́ náà. Ẹ jẹ́ kí níkì wípé tọ́lọ́ ń gbà ní àbí ò bá. Bàbá tí wọ́n ń pèsè dèrò bẹ́ẹ̀ náà lẹ́jà máa pèsè ikú tí ó pa kálukú wa jọ̀mọ́. Bàbá tí ń pèsè dèrò ká máa pèsè ikú tí ó pa kálukú wa jọ̀mọ́. Báwo bí ṣe dáa ní ìrun tó ẹ̀dá kóńgó lànà Muhammad wà lẹ́nu. Àwọn bàbá rẹ̀ tá à ń dárúkọ wọn, tá à ń forúkọ wọn bẹ lọ́wọ́. Gbogbo wọn dà lẹ́ni. Èyí tí wọ́n ṣe kalẹ̀ ní dáadáa ní jẹ́ ká mọ̀ wọ́n pé ẹni rere ni wọ́n. Àwọn táwọn ń bẹ lẹ́ni kí ni pèsè tàwọn náà kalẹ̀ lẹ́nu? Sẹ́rù lásán ló wà pọ̀ ju sẹ́ẹ̀rì wa lọ ni. Ẹ má jẹ́ ìwọ pọ̀ ju sẹ́ẹ̀rì wa lọ. Kódà bí wọ́n bá yọ èrò kúrò lọ́rọ̀ sẹ́ẹ̀lù míì, wàlẹ́ kò sí kankan mọ́. Kò sí sẹ́ẹ̀rì, kò sí kankan, kò sẹ́ni ó gbà kalẹ̀, kò sẹ́ni ọrùn pọ̀ tó ràn lẹ́rù, kò sẹ́ni orí dààmú tó tiẹ̀ lẹ́kórè rárá. Ẹ ṣe jẹ́ ká bẹ̀rù fáyé tá a wá yìí, ayé tá a kó bẹ́ẹ̀ ni. Torí ẹni tí ò lè, ẹni tó bá mú ayé tó mú ní líle kókókó kò lè bá àánú ọlọ́pàá dé láti kìí abẹ́jẹ̀ mọ́. Ọkọ́lé ọmú gbogbo ẹ̀ lé kókó, ọ̀sẹ̀ omi ayé ò lè bọ́ ọpọ́n, ọ̀sẹ̀ iná ayé ò lè bọ́ lò ó, ọ̀sẹ̀ onímọ́tò ayé ò lè bọ́ wọ ẹ́. Mélòó la fẹ́ lò láyé jẹ̀mọ́? Ibi wọ́n ti bí wa la mọ̀ ibi kálukú tàn sí àmọ́ bẹ̀.